Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akígbẹ́ nífẹ̀ẹ́ ta lọ́run káàkiri àgbáyé pátá. Ipò tẹ fi ń wò ní fọ́, èyí tẹ fi ń gbọ́ wò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán kan ni mo rí, torí àwọn bàbá máa ní ó ń bọ̀ ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀. Ní ìsìn báyìí, àdá àwọn dé mọ́, á mójútó ni. Mo ń fi àsìkò yìí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, mo fẹ́ pè wọ́n ṣàkíyèsí lórí tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí. Fọ́nrán kan ni mo rí tí ọmọ kan láàrin àwọn mùsùlùmí, wọ́n pọ̀ ọmọ òun ní oníyàwó mẹ́ta, tó lọ sílùú Ògbómọ̀ṣọ́, tó lọ Central Mosque nílùú Ògbómọ̀ṣọ́, tó sọ wípé ó lóun ń sọ ìmáàmù tuntun tán ṣẹ̀ fi jẹ, ìmáàmù tuntun tán ṣẹ̀ fi jẹ, torí ìlú Ògbómọ̀ṣọ́ ọba ló ń yan ìmáàmù. Ìmáàmù tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, ọba ti lóun ò fẹ́, ọba ti yàn ìmáàmù tuntun. Ìmáàmù tuntun bá sì yàn, gbogbo àwọn ẹgbẹ́ Rábítà àti League of Imam and Alfas nílẹ̀ Yorùbá, gbogbo wa ta ló fọwọ́ sí. Mo kàn mú fọ́nrán yìí wá láti mọ àwọn tí ń dalẹ̀ Yorùbá rú tẹ́yìn ìjọba tẹ́ bá ṣiṣẹ́ lórí, àwọn tó fẹ́ dógún lẹ́nu Ògbómọ̀ṣọ́ tẹ́yìn ìjọba bá ṣiṣẹ́ lórí. Nígbà tí wọ́n yan ìmáàmù tí ó wá lọ Central Mosque, tó wá sọ pé ó lọ dúró dé pé ẹ̀rọ pé yóò wá sí mọ́sálásí ni. Dájúdájú tí ìmáàmù tó wá sí Central Mosque, ó ń yàwó mẹ́ta síta àti lù ú. Kódà ó tún káwọn èèyàn lẹ́yìn lọ́bẹ̀ ń gan pé Ìbàdàn ni ó ń gbé o. Wọ́n wá yàn mọ́mọ́ Ògbómọ̀ṣọ́, òun wá lọ Ògbómọ̀ṣọ́ láti lọ bóyá mọ́mọ́ tiẹ̀ wá, tó bá bí dáa kó wá sí mosque, tó bá mosque ìmọ̀mọ́ wà ní tójú rẹ̀ ó rì. Fàyẹ̀ tẹ́ fàyẹ̀ tí ìgbà ọkọ tí ní láti mọ darapọ̀ mọ́ wa, kí n sáré brief tó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ní tó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ni pé ìmáàmù ọba ló mọ́ fi ìmáàmù jẹ. Ìmáàmù tó sì wà ń bẹ̀ tẹ́lẹ̀ tọ́ba àná fi jẹ, látàyè ọba náà láwuyewuye ti wà lórí ẹ̀. Èyí ìmáàmù tọ́lé ayé rárá, láti ayé ọba àná náà láwuyé ti wà lórí ẹ̀ pé kì í sọmọlé ayé lára. Awuyewuye ń lọ́ba Ghandi dé bá lọ́ba Ghandi fi sọ pé ó dáa o, ẹ̀yin ọmọlé gbogbo yín ẹ wá, kí ìmáàmù tó wà bẹ́ẹ̀, ìmáàmù tọ́líà kó náà wá. Ọba sì gbọ́tún, ọba gbósì, ọba náà ti confirm pé ìmáàmù tọ́líà yìí o kì í sọmọlé ayé rárá tòótọ́, táwọn alẹ́ ayé rárá náà sì confirm. Èyí ìdí nìyí tó bá fi ṣe ìdájọ́ òdodo lọ́ba fi yan ìmáàmù tó jọmọ ilé wọn. Àwọn ẹgbẹ́ Rábítà, àyàn àwọn Mudir Markaz àtàwọn League of Imam and Alfas, àwọn náà fúnra wọn, àwọn náà wá gbé ikọ̀ dìde wá sí ìlú Ògbómọ̀ṣọ́ láti wá ṣe ìwádìí pé sẹ́yìn tí ọba fi yàn yìí tó yẹn tó tòótọ́ òun ló tọ́ sí. Gbàtẹ́ni pé tòótọ́ òun ló tọ́ sí, làwọn náà fi wá ẹ̀ńdọ́sì ìmáàmù tó pé mọ́mù àbúrò ìlà yẹn tó jọmọlé ayé dára gan. Eléyìí tó wá lóun lọ Ògbómọ̀ṣọ́, sọ́ba ló fẹ́ lọ bá jà ni àbò fẹ́ lọ yan lu ìmáàmù tí wọ́n yàn. Ẹjẹ́ àgbo, ẹjẹ́ àjọwò fọ́nrán náà, ẹjẹ́ àjọwò fọ́nrán náà, torí ọmọkùnrin yìí kò sẹ́ mọ́ pé ogun nílẹ̀ Yorùbá, bí kílẹ̀ Yorùbá dogun kó dogun kó dogun. Tẹ́ bá ti gba kéèsì mi náà, oló àrèjì gbogbo àwọn tí wọ́n wá yẹn tẹ́ wá gbé mi gbé arrangement ọwọ́ ẹ̀ ni, bí kílẹ̀ Yorùbá dogun kó dogun kó dogun. Kí n tó play fọ́nrán yẹn, jẹ́ tún náà létí fọ́nrán kan náà. Wọ́n bá mi play fọ́nrán yẹn sìn, tó sọ wípé òun ló sọ wípé ẹni tí ó bá ṣe Islam àwọn tó bá ti fi Islam àwọn lẹ̀, ẹ̀sìn àwọn ní kí wọ́n pa ni, ẹ mọ̀ decorate ẹsẹ̀ ṣé kí Islam lè wà fine, Islam òkèlè náà ní kó fine, ẹ bá ti fi Islam àwọn lẹ̀ àwọn ó pa ni.
Ànábì sọ pé tẹ́ ẹ bá ti rí wọn, ẹ pa wọn ti wọn. Àdìsí yìí méjì ló dúró fún gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ṣèbọn bú ànábì, ànábì ọ̀dà sọ pé kán pààyàn, wọ́n wá bú ànábì ilé Haúsá, wọ́n sọ pé kán lọ pa ẹ̀, wọ́n sọ pé tán sọ ò dáa. Àdìsí yìí nìsín báyìí ó ń dúró fún àwọn tó ń bú ànábì. Tẹ́ ẹ bá ti rí wọn, ẹ pa wọn. Kódà ànábì sọ pé kán pa àwọn kan, kódà tí wọ́n bá sọ kàábà, ẹ pa. Ẹ̀yin ò mẹ̀sìn yín ni ẹ fẹ́ jẹ́sìn yín ó lè bá a fọ́n ìlójú àwọn èèyàn. Kí ló kẹwàá tí kẹ́sìn ò fọ́n ìlójú àwọn èèyàn?
Ọlọ́run wí, ànábì wí ti tó èmi. Ẹni tí ó gbà ó gbà á. Bẹ́ẹ̀ kún ẹ̀sìn lọ dájú bẹ́ẹ̀ lọ, ẹni tí ò ní ṣe ò ní ṣe mọ́ dára ẹ̀ láàmú. Ìfẹ́ ẹ̀sìn kọ́ ló ní wọ́nà ní dọ̀ láàmú. Kó gbójú ọ̀tún gbójú sọ̀hún bí gbójú sọ̀hún mọ́nà káyì. Kí ni ṣe ọ́? Kí ni ṣe ọ́ wáyìí? Ẹ̀sìn wo ló di ọ́ lógún? Ìyún ní ìfẹ́ ẹ̀sìn sí mo ní ìfẹ́ ẹ̀sìn wo ló ní? Ànábì wa sọ wípé wàsàmáhùn nínú àwọn tánàbí wa dákọ lọ́jọ́ náà lọ́hùn, tí ẹni tí mùdírù sọ pé ànábì ò sọ pé kán pa, ànábì ní tán bá ti rí kí wọ́n pa ni. Lẹ́yìn kó fi Ìsìláàmù lẹ́yìn tó wọ́n bú ànábì, ànábì ní tí wọ́n bá ti rí kí wọ́n pa ni. Sallallahu alayhi wa sallam ní tẹ́ ẹ bá ti rí ẹ pa. Kọ́lá wà á mọ̀ Ibnu Abi Saruhin, ẹ wá rí Ibnu Abi Saruhin tí mùdírù sọ pé ó sì padà gba Islam padà. Mùdírù ẹ tẹ́pà náà bíi ti pléèsì kí wọ́n palẹ̀ lórí ẹ mọ̀ tó ṣe ni kó tó lè jẹ́ kó padà gba Islam padà. Ó ní tó ṣe kó tó wọnú Islam padà. Kékeré ṣe pé ẹ tánàbì ní kankan ó kàn lọ wọnú Islam ń o, ẹ mọ̀ gbọ́. Wà á mọ̀ Ibnu Abi Saruhin, ẹ rí Ibnu Abi Saruhin tiẹ̀, fa inna wukhtaba'a inda Usman bun Affan. Usman bun Affani radiyallahu ta'ala anhu, khalifa ẹlẹ́ẹ̀kẹta, khalifa ẹlẹ́ẹ̀kẹta, òun ló lọ sáré bá, ó lọ sáré bá Usman pé Usman wà lọ bá ń bẹ̀ ànábí o, kán má bàa pa mí o. Ó lọ sáré bá Usman ni ó kàn ẹ̀yìn kan ẹsẹ̀ wá sọ̀ sí Islam dẹ̀ sí yẹpẹrẹ kan tẹ́nì kọ́kàn kó mẹ́ tí ó lóun padà bọ̀ wá ń jọ́ mi. Irọ́ o, irọ́, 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 irọ́. Ó ní iye ẹjọ́ tí wọ́n fi fún pé sọ ma tọrọ túbá. Ẹ bá sọ pé dájú ni wá, Ọlọ́run ọba àtànábì ló ń bú tó bá mọ̀, èmi kọ́ mo lẹ̀sìn, Ọlọ́run ọba àtànábì ló ní.
Bíjà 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 ìjà ẹlẹ́ẹ̀kẹta tí ó tún ṣe lú ẹ̀ ní ló tún lọ sógbómọ̀ṣọ́ yìí, ló fẹ́ lọ lu ìmáàmù tuntun tó bá fi jẹ. Ẹjẹ́ ò fọ́nrán náà.
Central Mosque ìlú Ògbómọ̀ṣọ́ náà ni mo wà. Ẹ gbé sókè díẹ̀ báyìí kó má bàa dàbí ìgbà tó yẹ pé bóyá background rẹ̀. Ẹ jẹ́ fọwọ́ kàn ó, ẹ ti rí. So àbí Allah subhanahu wa ta'ala kó bá wa lọ́rẹ̀ mí ìmáàmù wa lórí dáadáa. Ìgbà tí mo ń bọ̀ wá bíbà ẹ̀, mi ò pe ìmáàmù ẹ̀ torí wípé alákọ̀ọ́kọ́ mi fẹ́ kán mọ prepare pé mo ń bọ̀, and again mi ì really wá wọn wá. Ìmáàmù tuntun ni mo ní mo wá kí pé kásì ẹjọ́ kí ìran. Ṣùgbọ́n gbà tí mo dé, àwọn tí mo bá wọ́n ní wọ́n tí rìsúmù sí ọ́fíìsì.
Ẹ dákun, ẹ bá ń béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló lọ sí Ògbómọ̀ṣọ́? Ṣé bẹ́ẹ̀ ló ti kírun lánàá? So òun ó lóun wò pé nígbà tí wọ́n ti announce ìmáàmù Àbíbù yẹn officially báyìí, táwọn gbogbo ẹgbẹ́ mùsùlùmí ti announce ẹ̀, ipò wa lọ bẹ̀ pé kóun tiẹ̀ lọ wò ó bóyá wọ́n bí dáa kó wá sí mosque. Ẹ̀yin ìjọba, Jímọ̀ yìí ìmáàmù yóò kírun bẹ́ẹ̀ o, torí wọ́n ti announce ẹ̀, ọba ló sì ní mọ́ṣáláṣí. Bẹ́ẹ̀ sì wá bá wa pèsè ààbò tí ó dájú nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi ní sí àwọn èèyàn léṣe. Èyí ni kókó báyìí ò lẹ́yìn ìjọba wa. Ṣé ẹ gbọ́? Ó lọ bẹ̀, ó gbé láti Ìbàdàn, ó lọ bẹ̀ pé àbí wọ́n bí mọ́mú dáa kóun náà wá sí palace. Kẹ́rù mọ́ bá àwọn èèyàn àti ìrìn nílùú nísìnyí báyìí láti bẹ̀rẹ̀ ayé tiwọn, bí wọ́n sì mọ́ lo tọ́ọ̀gì nu, wọ́n mọ́ lo tọ́ọ̀gì báyàn jà, wọ́n mọ́ lọ ọlọ́pàá báyàn jà, wọ́n sì mú fake warrant lórí búkú wá gbé mi Ìbàdàn náà nu. Kò sí tí wọ́n lò. Tá a rí pé ọwọ́ ìjọba àwọn òrí tí ìjọba lò mọ́, wọ́n wàá sẹ́ bẹ̀rẹ̀ tọ́ọ̀gì wọn. Àtìlẹ́yìn lẹ́ńdà lùlù ẹlẹ́yìn kọ́ kí ló wá lọ sí mọ́ṣáláṣí torí pé wọ́n yàn máàmù wá fẹ́ lọ bẹ̀ tí ó fẹ́ lọ lùmú tá pé ìmọ̀mù tó wá ti wà bẹ̀ dájúdájú ẹ lu ìmọ̀mù yẹn kó ń bẹ̀ nìyẹn o. Ẹ jẹ́ ń gbọ́ síwájú.
So wọn kò pé ká wá ṣe fídíò yìí ká fi jẹ́ ká mọ̀ wípé à ń retí ìmáàmù Rábítà àbí Allah subhanahu wa ta'ala. Alákọ̀ọ́gbọ́ náà mọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ lánàá wípé àwọn nǹkan kan wà tó ṣe wípé èèyàn kì í tẹ́rí sí. Ẹ tán fi jẹ̀mọ́ọ̀mù náà mọ̀ wípé n tóun ò lè tẹ́rí sí ni. Bá dẹ̀ ṣe sọ wípé oyè lékún oyè ni láti ìmáàmù ààfin ó wá di kí ni o, ìmáàmù Rábítà, kìí ṣe ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ṣé ń gbọ́? Ó ní láti ìmáàmù ààfin ó di ìmáàmù Rábítà, kì í sí ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ó lé ìmáàmù tó fi joyè náà ó mọ̀ pé ìtẹ̀yìn tẹ́rí sí ni, sóun ló fi rẹ̀ jẹ ni. Àbí wo lè wọ́n dìde láti lu tiẹ̀ fẹ́ lọ dà lówó lùlù àwọn onílùú, wọ́n nílùú àwọn ọba ní mọ́fì mọ́ mu jẹ, ọba sì fi jẹ, ẹ̀yin wá fẹ́ lọ lù ú, sóun ló fi rẹ̀ jẹ ni. Láti mọ́mù ààfin ó di mọ́mù Rabita, láti mọ́mù Rabita ó di mọ́mù Ògbómọ̀ṣọ́. Ó tiẹ̀ òwò tiẹ̀ rò pé ó bá ń bí ni, tó bá bá kí ló fẹ́ ṣe? Ìjọba àwọn tí ń dà lúrú nù o, àwọn tí ń dà lúrú lẹ́wọ̀n yìí o, kí o tá àti Ìbàdàn gbéra lọ fa wàhálà ní Ògbómọ̀ṣọ́.
Ẹni yẹn náà mọ̀ fúnra lára rẹ̀. Ṣe mọ̀ pé Yorùbá sọ pé ẹni tó burú mọ̀ wọn ló ń retí ẹni tí ó ṣe kíni, ẹni tí yóò sọ fún un. Ẹni tó sì ń tàn náà mọ̀, òun ò sí ẹni ìdí ẹni tí ó ṣe kíni o, ẹni tí ó sọ fún un tó rò gangan mọ̀. Ẹ mọ́sálásí yìí, ìmáàmù tó sì wà ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó sì sẹ́ni tí ó yọ kù pẹ̀lú agbára Ọlọ́run, ẹ òun náà ni Dr. wa Tọ́lá Yunus. Àwọn kan sì tún mọ́ sọ wípé Dr. Yunus Tọ́lá, méjèèjì náà òun náà ló lọ. Ó ṣe mí lè mọ̀ gan pé bàtà tó fẹ́ kírun kèmí tó kírun fáwọn èèyàn tí mo rò pàṣẹ tó fi rí ìmáàmù kíni o, ìmáàmù tuntun, ṣùgbọ́n ìmáàmù tuntun ò tí wà. Ìyẹn ló ń túmọ̀ sí wípé tọ́lá àwọn èèyàn mẹ́sẹ̀jì mi gan, mo sọ fún àwọn èèyàn bí program tí mo ṣe lánàá wípé sànà ni àná ni àbíjẹta, ó dà pé àná ni pé ẹ mọ̀ mí kan. Àwọn èèyàn mẹ́sẹ̀jì mi pé à ẹ ṣé tó ṣẹlẹ̀ yẹn, ṣé mọ̀mù sí ìyá ẹnìkan sọ pé èmi sọ mọ̀ Ògbómọ̀ṣọ́ o, ṣùgbọ́n mọ̀mù èmi láìkí wọn gan, kí wọ́n yọ mọ̀mù wa kúrò, kò sẹ́ni tó lè yọ mọ̀mù. Àà.
Kò sẹ́ni tó lè yọ, wọ́n ti yọ, wọ́n ti yọ, kò sí tí kò ní tí yàrá yà rè ó ṣe sí, wọ́n ti yọ, wọ́n ti yọ, wọ́n ti yọ nìyẹn. Ẹ̀yin tẹ̀ ń bá dàlúrú ni. Nígbà téèyàn sọmọ lé ilé ibi tó ti ń jẹ̀ mọ́mù tí a yẹn torí pé ó kàwé, ó ní dókítọ̀, ó mọ kéwú. Ṣé èmi mìtàn yóò mọ kéwú kò kàwé àbí? Wọ́n ní ipò tí ẹni tí èso ọmọlé ọba láti pé tó torí pé wà rẹ̀ da á fi jọba. Àwọn tó wà ládé ńkọ́ káwọn ọmọ wòran, kèé sí lé wọn náà fi náà ti ń jẹ mọ́mù, wọ́n lè sọmọ Ògbómọ̀ṣọ́ gan. Ìyẹn wáyé kẹ́ ẹ torí pé ẹ̀yin fẹ́ràn rẹ̀, ìwọ ló tù wọ́n wá bí kódà ìbèbí gan mo kírun fún wọn. Ìwọ wá kéèyàn lẹ́yìn, wọ́n á fa wàhálà kiri nílùú tó lọ́ba tó ní jóyè. Nàìjíríà.
Àwọn tí ń sọ̀rọ̀ yẹn gangan fúnra lára wọn, ẹ mọ̀ tá à ń sọ ni, ẹni tí ó fìyàn jẹ oyè kóyè yẹn tó lè nítumọ̀, ẹni tí ó fìyàn jẹ náà ó nítumọ̀. Tẹ́ni tó bá ti wá fìyàn jẹ oyè ò bá ti nítumọ̀, bó o lo yóò ṣe wá ṣe kí ni o, yóò ṣe wá nítumọ̀. Ẹ̀yin rẹ́ nìkan rí tí wọ́n mú lọ bí kan pé kó wá lọ jẹun tó náà tó wá ń pè yàn, kan mú yàn lọ bì kan wá pé wá o, mo fẹ́ fún ọ lóúnjẹ ńlé oúnjẹ o, òun náà tó wá ní ẹlágbájá yàwó náà mọ jẹun síta ni lọ́rùn, ṣé ẹ tó fẹ́ sanwó ẹ̀? Àwọn tó wà ń bẹ̀ náà ò wọ́n tẹ́yọ kan lẹ́gbẹ̀ẹ́ mọ́mù. Eléyìí sọ̀rọ̀ èbú, eléyìí sọ̀rọ̀ à àmọ́ yóò lẹ́kọ̀ọ́ kinní kan nǹkan kan. Wọ́n ní gbogbo ẹni tó bá ti ṣàgbàdo mọ́dì yóò ṣe kíni, yóò dá láwàdà adìẹ. Ìṣesí yẹn dàbí ìṣesí ẹni tó fẹ́ ń so àgbàdo mọ́dì ni. Wallahi ìyàwó ẹsẹ̀ tí mọ́ ríyàn fín. Ṣùgbọ́n ẹ mọ̀jà jẹ́ ẹni tó ṣe wípé àwa gangan fúnra lára wa gẹ́gẹ́ bí àgbàlagbà láàmú jẹ́ ẹni tí ó mọ̀ dá wa lálẹ́ láwùjọ. Ìṣesí ẹni tó fẹ́ dá wa lálẹ́ nìyà ní táwọn èèyàn ń bẹ náà ọba kó tó àwa s'Ògbómọ̀ṣọ́ láìpẹ́ yìí, gbogbo ẹsẹ̀ ẹ̀ tí ń tò gan. Àfìgbà táwọn kan tún wá láti ibì kan tó tún wò wípé àwọn tó fẹ́ dàrú. Ẹjá bẹ̀rù Ọlọ́run ọba, ẹjá bẹ̀rù Ọlọ́run ọba. Ẹ̀yin gangan fún alára yín gan mọ̀ wípé nǹkan tẹ́ ẹ̀ ní kápá òun lẹ̀ ń ṣe.
Ṣé gbọ́, wọ́n ní àwọn ò lè gbà wípé torí wípé àwọn tí wọ́n fi ìmáàmù joyè, tó àwọn tó fi ìmáàmù yẹn jẹ ìmáàmù, wípé tí ó bá fi yẹn jẹ oyè yóò jẹ tó nítumọ̀. Ó ní gbogbo àwọn League of Imam and Alfas of Yorùbá land, ó ní wọn ò nítumọ̀. Gbogbo àwọn ẹgbẹ́ Rábítà, ó ní wọn ò nítumọ̀. Mùdírù Mọ́ríkàsì, ó ní wọn kò nítumọ̀. Faruku Onkíjìpá kò nítumọ̀. Akégbagóòdù, gbogbo wọn ará Rábítà wọn wà, kò nítumọ̀. Gbogbo àwọn association yẹn wọn ò nítumọ̀. Ó ní kábíyèsí ìjọba tìlú Ògbómọ̀ṣọ́, ó láwọn tí ò nítumọ̀ ni.
Ó sọ̀rọ̀ síwájú wa ní àwọn o, ẹ má jẹ́ káàbọ̀ ká máa rí yín fín, ó sì tí ì rí wọn fín. Tó bá fẹ́ rí wọn fín kọ́, ṣé mo rí èyí òpónú Sekiu Shittu yẹn náà tó náà sọ̀rọ̀ sí ọba Ghandi Ọláoyè tó ní tó wá bí ọba dáa. Ẹ̀yin tẹ́ ẹ nítumọ̀, tí ẹ wá lórí nítumọ̀ nílé bàbá rẹ tá nítumọ̀ ńbẹ, ìní ẹ wo ló nítumọ̀ rí? Tá mọ̀ òkú ló bá bẹ ń bàdàn, tá mọ̀ òkú ló bá bẹ lọ́yọ̀ọ́, tá mọ̀ rẹ ń bàdàn, ìní ẹ wo ló nítumọ̀? Wọ́n láwọn àbá tiwọ́ ò nítumọ̀ tó fẹ́ pọ̀ ọba Ghandi tó yan ìmáàmù ọba ò nítumọ̀ nínú ìlú Ògbómọ̀ṣọ́, ta ló nítumọ̀ ju ọba Ghandi lọ? Orí ipò tí ọba Ghandi wà, ìran ẹ wo lórí ipò orí láyé? Owó tí ń bẹ lọ́wọ́ ọba Ghandi, ìran ẹ wo ló nílàjì ẹ̀? Èèyàn tó mẹ́ tí ọba Ghandi mọ̀, ìran ẹ wo ló mọ̀ èèyàn tó ọba Ghandi mọ̀? Tó àti láwọn àfáà yóò nítumọ̀, ẹ̀yin ara yín lẹ́jọ́ níra yín, torí pé ẹ̀kọ́ tí wọ́n kọ́ sí ọlá náà ló ń display wọn, ẹ̀kọ́ tí wọ́n kọ́ sí ẹlá náà ló ń display yẹn láti mọ̀ sọ pé ẹ àwọn tó fìyàn joyè ò nítumọ̀, ṣùgbọ́n wọ́n nítumọ̀, ìwọ wa lè nítumọ̀ kó o ta tìbàdàn lọ fínà l'Ógbómọ̀ṣọ́, ó wá lè nítumọ̀, ó ta ó gbéra ń bàdàn sí lọ fínà l'Ógbómọ̀ṣọ́, òun wá mọ̀mọ́ tí wà mọ́ṣáláṣí tẹ́ kò bí tí fún onítùmọ̀ báwọn ìwọ nítumọ̀ nínú ayé lẹ́sẹ̀ tí àwọn ọlọ́pàá pẹ̀lú fake warrant òfò láti Ìlọrin lẹ́wà gbẹmí Ìbàdàn onítùmọ̀. Tí wàá rí pé ta Ọlọ́run nítumọ̀ ju gbogbo yìí lọ, torí gbà tẹ́gbẹ́ ta Ọlọ́run ṣe rájú àwọn tó dìde, ṣe rájú àwọn tó dìde ṣá, gbogbo lẹ́yìn wà lódìde níta ń pè pé yẹn nítumọ̀ nu. Bó ṣe wà ní ìsìn báyìí, ápèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ sí dáadáa táwọn agbẹ́ tó bá tí ọmọ nù túbú, kò sí nǹkan kankan tí ó dìde fún ọ, wọ́n kàn fẹ́ lu ọ̀pá náà ni, torí pé ò nítumọ̀. Bí mo ṣe tó yìí kí wọ́n á gbéra lọ lùbí kan ká wá kóyàn lẹ́yìn ká lọ mọ́ dabẹ̀rù pé à ń sọ lágbájá tá a fi lè rí, tá a fi lè rí, tá a fi dákú wá bì á fẹ́ lu pa, sórí pé ò nítumọ̀. Wọ́n yà wọ́n 25 òpònú ẹlẹ́nu bí ẹnu èèyàn mẹ́fà. Ọlọ́gbà wà lọ́wọ́ àwọn alákatakítí ilẹ̀ Yorùbá o. Èyí tí mo tún rí lọ́wọ́ wọn ni mo ní kí wọ́n fi yẹn gbogbo ẹ̀yìn ayé yìí o. Ìjọba ẹ dákun, mo bẹ̀ yín ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ètò ààbò tó péye gbúrò wà l'Ógbómọ̀ṣọ́ o. Gbọ́dọ̀ àmọ́ tí wọ́n ń plan fún ìmáàmù tí wọ́n ṣe èèyàn yẹn ní Jímọ̀ yìí báyìí, àmọ́ tí wọ́n ń plan fún o, ojú òní tiwa o. Mo kí gbẹ̀yìn lólùfẹ́ wa káàkiri àwọn wà káàkiri àgbáyé, pójú tẹ fi wò ní fọ́, ojú tẹ fi ń gbọ́ òní, ojú tẹ fi ń gbọ́ òní di o. Bóyin sọ fún aláìkan sí pé ọdún tuntun là ń wọ̀ lọ yìí, láṣẹ lọ́wọ́ Olódùmarè, àní bọ́dún lọ àní dín o. Èyí ni àwọn iléeṣẹ́ Renix ló pọ̀ tán fi wò pé kí àwọn gbé ìwúrí ọdún kalẹ̀. Ìwúrí ọdún ti bẹ̀rẹ̀ láti bí mo ń sọ̀rọ̀ yìí, wọ́n sì ṣe wọdún tuntun ni. Fún gbogbo ẹ̀yin tí wọ́n bá fò pé ẹ̀yin náà bí ẹ fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ Renix nínú ìwúrí ọdún tuntun, àwọn fọ́nrán, àwọn nọ́mbà tó wà lójú fọ́nrán yìí lẹ́pẹ́ wọ́n sí. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá, ojú òní tiwa. Ẹ̀ làbọ́dún, ẹ̀ làbọ̀yè, làbọ̀yè bọ́ ṣiṣẹ́.